From Canada, and I told the Nigerian government that they are underpaid, the police are underpaid, and that a time will come we're going to overwhelm the police, and we certainly overwhelm the police. And we have shown that the police have not learned their lesson. Because we see that there's so much injustice in Nigeria. There have never been justice in Nigeria. Look at them, look at them ranting again, look at them ranting. This is a peaceful protest, okay? Don't touch me now. Okay, no, why are you touching me?
Arrest this man! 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 Arrest this man!
I'm also a Canadian, okay? Let me assure you, the Canadian government is watching you. I didn't do nothing. I'm not here for a protest, okay? I didn't do nothing. And I don't know where it's from. I didn't do nothing. He took my phone. He took my phone and took my money. He took my phone, okay? He took my phone. He took my phone. My name is Patrick Osagie Ehanor. I am a Canadian citizen.
Where are you taking them?
I didn't do anything. I'm here for a peaceful protest. He took my phone. He took my money. The police have not learned their lesson. The police have not learned their lesson.
Did they attack you? Did they hit you?
Yes, they hit me. We are here to help them. We are here to protect them.
Hey, bring down the camera.
We are here to protect them.
Hey, come on, bring down the
camera now. Where are you taking them to?
Sir, don't do that! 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 You people should watch! Nigeria watch! Nigeria watch! Nigeria watch! Nigeria watch! Let the whole world watch what they are doing to us! Let the whole world watch, see what they are doing to us! Look! Hey, look! Look! Look here! Look here! Look here!
I'm a Uber guy.
One guy, keep on, keep on. Your money is up already. Enter inside. Enter inside. Enter inside.
Please, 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 this my house. I didn't do anything. I'm a Uber guy. It's okay. Oh!
Go inside there.
I didn't do anything, Uber, this my house. I didn't do anything. I'm a Uber guy. You mean I let me go? Enter, enter. They don't carry my car, no. I'm a Uber guy, yo. Enter. I don't get anybody for Lagos. I don't get anybody for Lagos.
You carry body for nothing, you cannot carry this man.
Oga, please, don't leave my house, oh. Please.
They will check the footprint. Ẹ wo kí ló rà arrest ẹ̀? Kí ló rà arrest ẹ̀? Kí ló rà arrest ẹ̀? It's arresting there.
Mọ́tò wo títì rẹ̀? Ó lọ síbi mọ́tò wa, ó dẹ̀ sí ìkọ̀tà bí kọ́kọ́ plate number. Ó dẹ̀ snap ẹ̀, ó wá lọ send ẹ̀ ní WhatsApp. Àwọn chat ẹ̀, ó sọ pé have enough picture. Ó wá send ẹ̀ sí náà. Wọ́n lè identify rẹ̀, kò lè identify rẹ̀. So, we want you to identify yourself.
He has to identify himself.
Identify yourself.
Mo sọ tàn ní. Kó má máa dariwo, má dariwo. Go dey go.
Arákùnrin kan ni wọ́n rí kó ń dá mọ́tò wà lọ́wọ́ ìgbà fóònù ọwọ́ ẹ̀.
Ọlọ́pàá, àwọn ọlọ́pàá máa ṣe follow up.
Àwọn ọ̀dọ́ àbá náà nìyí. Wọ́n sì ń bí pé ta ni. Wọ́n ní arákùnrin náà ń ya plate number mọ́tò. Ó ń ya plate number mọ́tò wọn, ó sì ń send ẹ̀ sórí WhatsApp ẹnìkan. Òun ló ń ká gbàmú. Fún àwọn tó a ti wà ní ọ́fíìsì gómìnà nípìnlẹ̀ Ọ̀yọ́ níbi tó ti ń fi ẹ̀hónú hàn. Arákùnrin táwọn wo ìlọ ojú fún wa yìí ní wọ́n arrest náà mú àbúrò rẹ̀ ní last year níbi ìfẹ̀hónúhàn EndSARS. Ó sì ti tó ọdún kan tí wọ́n ti sí ibẹ̀ mọ́ nìsín. My sister, what ma ó ti máa tó ọdún kọjá ọ̀tàn bẹ́ẹ̀. How many years now ó ti wà níbẹ̀? Ọdún mélòó? Ó ti wà bẹ́ẹ̀. 9 months lẹ́yìn tó ṣe. Wọ́n ní kópa àwọn police officer. Ìjà ti ṣe ẹjọ́ ṣe ilé ẹjọ́ àgbà o. Ṣáàjọ́ sí ẹjọ́.
Ó wà ní ilé ẹjọ́. Ọ̀rọ̀ yẹn ti wà ní ilé ẹjọ́. Nígbà tí a bẹ̀rẹ̀ ọ̀dọ̀ tó máa kọ́kọ́ wá wọn sí SARS, báwọn SARS tí wọ́n ẹ̀tọ́ family àwọn SARS. Ọ̀tọ̀ ní wípé wọ́n kọ́kọ́ ju àwọn family wọn, wọ́n jù wọ́n jáde lẹ́nu ọ̀nà SARS látòrí wọn. Ọjọ́ àkọ́kọ́ tá a kọ́kọ́ mọ̀ pé wọ́n ti jí wọn gbé, a lọ sí SARS office, a public lawyer lọ síbẹ̀. Wọ́n sọ fún wa pé àwọn ò ní ẹnìkan ní custody wọn. Nígbà tí a tẹ̀síwájú, ara àwọn ọlọ́pàá tí àwọn ọmọ yìí tí wọ́n ṣe ìgbẹ̀mí wọn lọ́jọ́ ìlẹ̀mí wọn nígbà yẹn ló wá pè bàbá wọn pé òun táwọn ọmọ wọn ní SARS office ní Dùgbẹ̀. Àwa lọ àwa lọ síbẹ̀ ẹ̀jẹ̀ lọ. So àwa lọ síbẹ̀ báyìí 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 báyìí, wọ́n tó lọ́wọ́ àwọn family wọn, wọ́n dẹ̀ ní wọn síta. Ojú àpá ń bẹ lára ọ̀pọ̀lọpọ̀ wọn. Láìpẹ́ láì jìnnà, ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí tàbí táwọn mọ̀lẹ́bí wọn ṣe lórí ẹ̀rọ ayélujára. Nítorí pé ìgbà tó ṣẹlẹ̀, àwọn náà dẹ̀ sàpàtìwà, wọ́n láwọn gbé wọn lọ ilé ẹjọ́ àti ìgbà lọ́yà. Wọ́n kọ́kọ́ gbé wọn lọ sí magistrate court. Wọ́n deny wọn ní bail. Okay, let's continue the trial. Wọ́n gbé wọn lọ sí high court níwájú lọ sí ìgbà wa. A continue trial. Ó di pé àwọn ọlọ́pàá kan kọ pé ìgbà tó tún yá, Justice Abbas wọ́n lo agbára pé gẹ́gẹ́ bí ọ̀gá olùdájọ́, wọ́n ní pápá ògbó wa, wọ́n dẹ̀ kó wa, ẹjọ́ ti lọ síwájú. Kò pẹ́ la gbọ́ wípé wọ́n ti promote Justice Abbas láti ààrẹ court of appeal ní Ọ̀yọ́ State. Àwọn ti kúrò nínú ẹni tó prosecute wọn, Ọ̀yọ́ State government ọ̀sán tá a béèrè lọ́wọ́ wọn, wọ́n láwọn kọ́ làwọn prosecute. Ọ̀sán tá a tó ta kọ́ọ̀tù kan ìta tí wọn. Tàtà àbẹ̀rẹ̀ abéèrè wọn lè sọ̀rọ̀ mọ́. A tó ti Ọ̀yọ́ State government gbókè. Wọ́n ẹgbẹ́ kò sọ́kọ̀ ìkọ́lẹ̀ prosecute àwọn ọmọ ẹ̀. Ẹ lọ sórí ẹ̀rọ agbóhùngbóhùn márùn-ún tó àmìlaka ní Ọ̀yọ́. Ẹ jẹ́ ká mú kó ṣe lọ bí ìbá tẹ̀yìn ká mẹ́ni ká fẹ́ kojú. Àwa rí pé gómìnà kò lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó jẹ. Àwa tó bá tẹ̀yẹ ní kò sí wàhálà. Àwa bì ní October wa o. A jẹ́ àpèlé àwọn ọmọ mẹ́fẹ̀ẹ̀fẹ́ yẹn pẹ̀lú àwòrán wọn. A pé ibẹ̀ yẹn la lẹ̀ mọ́. Ara géètì yẹn, wọ́n dẹ̀ yọ kúrò ní kété tá a kúrò lẹ́yìn tó ń bẹ lórí gbogbo social media wípé lóòótọ́ la wá. Ìgbà tí gómìnà rí pé a ti dé, wọ́n ní láti lọ́ọ́ padà. Àwọn ẹ̀ka oníròyìn tó máa ń tẹ̀lé wọn, wọ́n bá wa lẹ́nu ọ̀nà bíbí. A ní òkè ìgbà tí gómìnà ti lọ rí padà, ẹ̀yin tó ẹjọ́ oníròyìn ẹ̀gbọ́n tá a fẹ́ sọ sílẹ̀, àwọn òṣètọ́ láti bá òṣìṣẹ́ ìjọba kankan sọ̀rọ̀. Ibẹ̀ ní ọ̀kan lára àwọn tọ́ọ̀gì tó ti jẹ́ pẹ̀lú gómìnà tó wọṣọ gómìnà Ọ̀yọ́ pé 4 plus 4 ló ti lóun máa pa wá dànù pé báyẹn pàdé. Àwa sọ fún wípé o ò lè pa wá, àjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lé wa. Ìgbà ń béèrè lórí ìgbà tí Nàìjíríà bá tó ṣẹlẹ̀ sí ìrandíran rẹ.
Wọ́n ṣàpá bẹ̀bẹ̀, wọ́n ní ká máa lọ. A dẹ̀ fi àwòrán yẹn sílẹ̀. A retí tí Ọ̀yọ́ State governor kó wá bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Kò tí ì sọ̀rọ̀. Wọ́n ti executive meeting. Ó ń sọ fún ọ nínú executive meeting yẹn wípé àwọn ọmọ yìí ọ̀daràn ni wọ́n. Àwa ń béèrè ọ̀rọ̀ tó bá lẹ́rìí, tẹ́ẹ̀ bá lẹ́rìí, tèmi yóò mú wá ní ẹjọ́ ni. Ẹ mẹ́rin wá ó di oṣù 10 tó lé. November 13 ló máa pé ọdún kan táwọn ọmọ yẹn ti ń jẹ gàárì olókùúta láti ẹ̀wọ̀n olókùúta pẹ̀lú gàárì lọ́gbẹ̀ wọn. Kò sí ọ̀sẹ̀ kan kí àwọn mọ̀lẹ́bí wọn kọ́mọ̀ mú owó lọ síbẹ̀ láti lọ ra oúnjẹ fún wọn.
Kí lórúkọ ọmọ yẹn náà? Kí lórúkọ ọmọ yẹn?
A ní Ikenna Ikechukwu, Sodiq Àríyọ̀, Afis Àríyọ̀, Oyè Wọlé, a ní Adésínà Adémúìwá, mẹ́sàn-án ní gbogbo àwọn tó kù.
Ẹ ṣé gan. Tọ́ àti àwọn ọmọ tí wọ́n kó ní ọdún, àwọn ọmọ tí wọ́n kó ní láti ẹ̀ níbi ìwọ́de EndSARS, ìkan lára àwọn tó jẹ́ fámìlì wọn la bá sọ̀rọ̀. Ìkan lára àwọn ẹ̀gbọ́n ẹ̀ tá a fi Yorùbá sọ tí kò lè sọ Yorùbá ló ní pé ojoojúmọ́ lòun máa ń mú owó lọ síbẹ̀ láti rí pé àbúrò òun ní nǹkan jẹ. Tọ́ àwọn olùfẹ̀hónúhàn ti fẹ́ kúrò ní ọ́fíìsì gómìnà báyìí láti sún síwájú nípa ìfẹ̀hónúhàn agbègbè Mọ́kọ́lá roundabout, ibẹ̀ ló ń dorí kọ sí báyìí. Mọ́kọ́lá ni wọ́n ń dorí kọ báyìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, secretariat náà wà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń sún síwájú láti lọ sí Mọ́kọ́lá. Tọ́ kò tí ì sí ẹnì kankan láti ọ́fíìsì gómìnà tí ó gbìyànjú láti fi ọ̀rọ̀ báwọn ọ̀dọ́ náà sọ̀rọ̀. Látàrí ìyẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń gbìyànjú láti sún síwájú nípa fífi ẹ̀hónú hàn. Wọ́n sì ti dúró sí ìkóríta secretariat ní ọ́fíìsì gómìnà nìbàdàn. Gẹ́gẹ́ bí a ṣe ń wò, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá ní mọ́tò wọn wà níbẹ̀ tí wọ́n sì rí i pé kò lọ ní jàgídíjàgan tí a sì rí àrí ibi kankan tí àwọn ọ̀dọ́ náà ti ṣe iṣẹ́, wọ́n ti ṣiṣẹ́ tí everything sì ń lọ ní ìrọwọ́rọsẹ̀. Lẹ́yìn pé wọ́n fi ẹ̀hónú wọn hàn, wọ́n dẹ̀ ń jẹ́ kí àwọn aráàlú àti ìjọba wọ́n mọ bí ó ṣe ń dùn wọ́n. Gẹ́gẹ́ bí ọkùnrin tá a bá sọ̀rọ̀ ní ìlú, ó ní ọ̀pọ̀ èèyàn mẹ́sàn-án láàárín wọn ni wọ́n mú ní ọdún tó lọ tí wọ́n dẹ̀ sì wà ní ọgbà ẹ̀wọ̀n lọ́wọ́ tó lọ́wọ́ báyìí tí wọ́n.
What happened 2020 is supposed to be a success. If not for Lekki massacre. What
Lekki massacre, they killed our brothers. Oyo massacre, they killed our brothers.
Tọ́ wọ́n ní wọn lọ Mọ́kọ́lá mọ́ pé agbègbè Bódìjà nìbàdàn ni wọ́n lọ báyìí. Arábìnrin tí àwọn olùkọ́ wáyé, ó ní àbúrò ẹ̀ wà nínú ọgbọ̀n láti bí ọdún kan báyìí tí wọ́n ti gbà láàyè láti rí ẹjọ́. Wọn tẹ̀sí pé ẹjọ́ kò lè sọ Yorùbá ní àbáníká fi ọ̀rọ̀ bá wọn lẹ́nu sọ̀rọ̀ wò bọ̀. Wọ́n ní pé ní àràárọ̀ làwọn máa ń mú owó lọ sí ọgbà ẹ̀wọ̀n láti rí pé àbúrò àwọn ní nǹkan jẹ, torí pé ẹ̀wà olókùúta kò ní wọ́n fún wọn jẹ níbẹ̀. What's his name? Ayọ̀bọ̀n Etinon. Is your immediate brother?
My immediate brother is gbogbo bullet.
Ẹ ṣé gan.
They can carry me.
Ìfẹ́ ìgbà mẹ́rin náà aago mẹ́rin náà rẹ̀ tiẹ̀.
3 a.m. They came to our house.
Kí ló ní?
They kidnapped him. They covered their face. That's what they said was not sack. That they can take to carry. And then they we found them sack. They have tortured them. They said they are sack. They said was not sack. I spent money. I have spent money for this case. You don't want to kill me here. As I am like this, I'm not afraid to die. If you want to kill me here, you kill me. Let me know that my father has fought two children for the Nigerian government. And my father was a veteran. He served this country. He served this country, was a veteran. He fought for this country. For what is
Just be making noise. They're not ready to do anything. They've already said Nigeria. Don't even, they are just burning ourselves. They are not fighting. People are not going to
Tọ́ arábìnrin náà lábí tó ń fi ẹ̀hónú wọn rẹ̀ láti gbogbo nǹkan tí ojú ẹ̀ ti di láti ìgbà tí wọ́n ti mú àbúrò ẹ̀. Ìlú Ìbàdàn láti wà ní ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìá Ṣèyí Mákindé. Ibẹ̀ ni àwọn olùfẹ̀hónúhàn wà báyìí tí wọ́n ti ń jẹ́ kí nǹkan tó ń dùn wọ́n lọ́kàn tó wá sí gbígbọ́ gómìnà. Bákan náà láti rí pé àwọn olùfẹ̀hónúhàn fún olóyè Sunday Igboho, àwọn náà wà ńbẹ̀, wọ́n fi ẹ̀hónú hàn, wọ́n sì ń pè fún òmìnira olóyè Sunday Igboho àti Lady K.
Ẹni ká lọ fún àtúndọ̀ school. School àwa náà, kí ló ń kọ́ àná náà? Kí làwọn ẹlẹ́dàá gan mọ̀? They are not certified.